Ẹ̀yin mùsùlùmí, ọba tó bá ní ìdí ọba mùsùlùmí, olórí mùsùlùmí o, tí orí tó rí ọ̀dàrú o, torí agbọ́dọ̀ lẹ́nìkan tí a máa ti síwájú pé olórí wa kí a má bàa jẹ wá. A dẹ̀ gbọ́dọ̀ moderate ẹ̀. Ní ìsìn, àwọn ọba tó jẹ́ mùsùlùmí náà ti lẹ́, wọ́n ti ń lẹ̀ pọ̀ mọ́ Olúwo, wọ́n ti lẹ́gbẹ̀ẹ́ tiẹ̀ náà, wọ́n sì fi Olúwo síwájú. Ìwà ń tiẹ̀, bàbá àfà, ṣé ìjọba lọ́yọ̀ ni? Àwọn ọba tó jẹ́ mùsùlùmí gidi tí inú wọn dáa, wọ́n ti ń lẹ̀ pọ̀ mọ́ Olúwo, wọ́n ti ní association tiẹ̀, wọ́n ti jọ ń ṣe papọ̀, wọ́n sì ti Olúwo síwájú. Ìwà ń tiẹ̀, wọ́n máa pọ̀ sí láàmú gbàdúrà. Ẹ̀yin ọba yòókù tẹ́ bá jẹ́ mùsùlùmí tẹ́ ń fara pamọ́, yá ẹ wá máa dán Olúwo lẹ́yìn náà tó kẹ́yìn alálàáfà. Àwọn alálàáfà kan jẹ́ ní Ọlọ́run bí bàbá wa Tajudeen Al-Adabi, olórí gbogbo alùsùn náà lẹ́lẹ̀ káàró jẹrẹ. Wọ́n ti wá bá bàbá Olúwo, wọ́n lẹ̀pọ̀ mọ́ àgbà ọlọ́ba ìwé ń tiẹ̀. Wọ́n àfa wa ńláńláńláńlá tí wọ́n jẹ́ àfa àgbà tẹ́jà àfa àfa Dr. Azarawo, bàbá wa Alwazir, Dr. Abdulaziz, Dr. Dawood Abdulbaki Muhammad, Professor Khidir àtàwọn professor míì láti ìlú míì, gbogbo àwọn afa àgbààgbà tẹ́mi rí tí wọ́n dá, gbogbo ọ̀nà gbà fún Olúwo. Bàbá ìmọ̀ràn ẹlẹ́yàánú gbà fún Olúwo. Wọ́n á ní ẹnìkan tó ké wọn fi lọ àwọn gbogbo wọn ń kì tiẹ̀. Nígbà wo ni pé gbogbo wa ká wà lójú kan náà, kódà kó lórí wa kó má dáa tó wa, pé ó ti ẹ̀dọ̀ lórí tí gbogbo ọjọ́ papọ̀ mọ́ wọn, ibi tá a ti lò ó, ẹgbẹ́ mi, tá a ti lò ó tá a fi jà fún ẹ̀tọ́ Islam, ó pọ̀ kọjá káwá máa sọ pé àti ìra àwọn kankan lára rẹ̀, àbí mo ní rísì kan, gbàgbé gbogbo rísì rẹ̀. A ní ìdí ọba kan ká tì síwájú náà ni wọ́n ń sọ ní ìsìn, wọ́n ń pè ní ìsìn, wọ́n ń ta lórí Yorùbá, Ọọ̀ni ní àbí Aláàfin? Ẹgbọ́n ta wà ní ìsìn.
Mo rò bí gbogbo yín lẹ gbọ́ nǹkan tó sọ ṣá. Ẹ o pé gbogbo àwọn ọba tó jẹ́ mùsùlùmí, wọ́n ti parapọ̀ mọ́ Olúwo, àwọn ti gba Olúwo gẹ́gẹ́ bí olórí àwọn. Ìbá àmọ́ ṣe da, ìbá àmọ́ ṣe da, gbogbo àwọn àgbààgbà, àwọn àgbààgbà fún àwọn àgbààgbà ìmáàmù tó jẹ́ lórúkọ lórúkọ, gbogbo wọn náà ti papọ̀ mọ́ Olúwo, wọ́n ti team up. Tẹ́ ẹ bá wá rí ariwo tó ń lọ lórí social media nípa ẹ ní o, ẹ sọ lórí o, àbọ̀ rẹ̀ ní o, ìkíní kan ní o, àwọn tán wà ń da ìnílé, àwọn tán wà behind it lélẹ̀, iṣẹ́ tán push nìyẹn. Ìjọ tí Olúwo kọ́kọ́ ti welcome Aláàfin tó ti jọ lọ sọ̀rọ̀ pọ̀, ìjọ ẹ̀ làwa ti mọ̀ pé ìlú Ọ̀yọ́ máa ní problem.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Ẹ ṣe kọ́ rò pé Aláàfin ló lórí gbogbo Yorùbá fẹ́ gbàbẹ̀ wọlé, ṣùgbọ́n lọ́wọ́ bá yín lójú jẹ́. Ó wá jẹ́ kẹ́ ẹ mọ̀ pé bẹ́ẹ̀ wá mọ bẹ́ẹ̀ ṣe tó pé tó àwa orísun tiwa kọ́ lọ́yọ̀ọ́, orísun wa Ilé Ifẹ̀ ni o. Gbogbo ìran ọmọ aládé pátá, Ifẹ̀ láti wá o, ó tù ú fẹ́, gbogbo wa ti sẹ́ o. So nísìnyí báyìí, wọ́n wá sọ Akeem Owóadé, wọ́n sọ dẹni yẹpẹrẹ. Irú Múríkì wá ń sọ fún Aláàfin wípé ẹ kò lẹ́tọ̀ọ́ láti yan ìmáàmù àjòjì, fẹ́ sọ fọ́nílé bí ó ṣe lólẹ̀ rẹ̀. Àwọn ọmọ tó wá láti Mali, táwọn ìran wọn wá láti ilẹ̀ Mali, àwọn Malians, àwọn wá padà dé, wọ́n ti gbé ẹ̀sìn àjòjì àwọn bá ńlá, wọ́n ti pọ̀pọ̀ púpọ̀ sí wọn nú, wọ́n wá ń fọ̀fọ̀kúfọ̀ jáde. Àwọn ti team up, àwọn ti ní Olúwo gẹ́gẹ́ bí olórí, àwọn ti tì síwájú torí àwọn ní ẹnìkan láti jẹ́ olórí, láti dà síwájú, káwọn lè fi confuse ẹ̀yin tó kù, káwọn lè fi ba ìṣẹ̀ṣe àti àṣà yín jẹ́. Wọ́n wá ní ṣe bẹ́ẹ̀ gbá nìsín, wọ́n ní Ọọ̀ni Ifẹ̀ lólórí ọba. Ṣé ẹ̀yin ibo nìran tí wọ́n ti wá? Ẹ bá ń bi bùkún tí ọmọ ìgbìrà pé bo nìran ẹ ti wá. Ẹ jẹ́ la ojú yín, ẹ la ojú yín. Èyí tí Ràúfù Arẹ́gbẹ́ṣọlá gbé fún yín nu Olúwo, ẹ ṣá la ojú yín. Tá a sọ fún yín nu, tá a sọ fún yín nìyẹn o. Tó bá wù yín kẹ́ ẹ gbọ́. Àwa ń sọ fún yín wípé àwọn tó ń wà, àwọn alùsùnà yìí, àwọn gangan ni ìdààmú ilẹ̀ Yorùbá, àwọn gangan ni fìtínà ti ilẹ̀ Yorùbá. Olúwo ó ń ṣe bálabàlá lórí àpèrè, ó ń ba ìtàn wa jẹ́, ó ń ba ìṣẹ̀ṣe wa jẹ́, ó ń ba orírun wa jẹ́, ó ń ba gbogbo nǹkan jẹ́. Kàkà kí wọ́n gbégbèsè kí wọ́n rọ̀ lóyè, ó gbéra, ó lọ sí Sokoto, ó lọ sọ fún ọba Sokoto ní Sokoto Caliphate, ó lọ sọ fún Sultan wípé torí pé òun ṣe ẹ̀sìn Islam ni wọ́n ṣe gbógun ti òun. Ìyẹn náà wá lo gbogbo agbára ẹ̀ láti sọ fún wọn lókè pé ẹ lè yọ o. Ẹ̀rín pa mí fún ìran yìí. Ẹ Sokoto ó wá pa àṣẹ pé ká má yọ Olúwo kò nu oyè, pé ká fi ilẹ̀ ń bẹ̀. Ó wá continue, wọ́n ro lágbára, ó ń ba ìṣẹ̀ṣe yín jẹ́. Àwọn dìdìrìn kan tó pera wọn lọ́mọ Ìwó, wọn á dúró sínú gbọ́, wọn máa ṣe fídíò, Olúwo bàbá wa ni o. Nítorí ẹ̀sìn, nítorí ẹ̀sìn àjòjì, ẹ̀ ń ba ìṣẹ̀ṣe lẹ́yìn jẹ́, ẹ̀ ń ba àṣà yín jẹ́. Ẹ ṣàfẹ́ da gbogbo lẹ̀rú kí ìjọba mùsùlùmí wá ìjọba. Tó possible ṣá? Mélòó ni gbogbo mùsùlùmí tẹ́ ẹ rò pé ẹ lè dominate wa? Ẹ lè dominate wa. Orí ilẹ̀ wa lẹ wá bá wa, orí ilẹ̀ wa lẹ wá bá wa. Báwo lẹ ṣe ń dorí àṣà wa kodò? Wọ́n á máa pa òwe lódì lódì, wọ́n á máa yí gbogbo nǹkan wa padà. Àwọn bàbá tiwa tẹ́ ẹ pè lẹ́lẹ́bọ̀ yìí, ẹ òyìnbó ṣe pinlẹ̀ fúrufú, ẹ pè lẹ́lẹ́bọ̀, ẹ ń gba abẹ́rẹ́, wọ́n ń gun yín lábẹ́rẹ́, ẹ̀jẹ̀ ń jáde lára yín, ìyẹn ò ń ṣẹbọ. Ẹ ti ya wèrè. Gbogbo nǹkan ìṣẹ̀ṣe nìkan lẹ́bọ, gbogbo nǹkan tí Yorùbá bá ti ṣe ni ò dáa. Àmọ́ tó òyìnbó bá ṣe, táwọn aláṣà mi bá ṣe, ó dáa. Òkúta tẹ́ lọ́ fẹnu láńlá ní Mọ́kà, tó bá jẹ́lẹ̀ Yorùbá náà ti fẹnu la, ẹ̀ sọ pé bọ ni. Ẹ̀yin wèrè yìí.
Àwọn tó dúró pọ̀ ní wọ́n dúró. Òṣèlú burúkú tí sì ń bẹ́ẹ̀ rè, tí ẹ bá gbà pọ̀ ẹ̀nu ni ajẹ́ pé gbogbo Yorùbá ẹlẹ́bọ ní àná. Mo fi sọ fún Aláàfin, declare o, má pẹ̀lú àrẹ lẹ́bọ, tó bá pẹ̀lú àrẹ lẹ́lẹ́bọ èsì lórí tíá o, possible. Wọ́n sì pẹ̀lú àrẹ Christian, Lápẹ́ ààrẹ Christian kọ́lá rẹ̀ tó sọ olórí ọmọ Yorùbá mọ́. Rọra jẹ́ Aláàfin tó jẹun, rọra jẹ́ Aláàfin tó jẹun. Tó bá pẹ́ ààrẹ ní mùsùlùmí, bí bàbá àdànà sí máa fa kíw, ó tún rí ìjọba sí. Èyí ń mẹ́sẹ̀jì sí bàbá wa Aláàfin Abdulhakeem ló kọ rẹ, máa wá mọ́sálásí dáadáa. Ọba mùsùlùmí lẹ́sùn yìí ṣe ọba Islam, because ó ní ọba Aláàfin ò ní structure Islam, kò ní àlìkọ́dí, kò sí irú tó lù ò sí rí, kò ìwé láwàní, Olúwo máa wé láwàní, Olúwo ní àlìkálí, Olúwo máa dìkílà rẹ̀ pé ọba mùsùlùmí lòun nínú ìtàn wọn títí dè sìn. Ìwó tí ò tú rí, ogun ọjà wò rí, torí pé ìlú àlàáfíà ní ìlú Islam. Àmọ́ kápẹ́ Yorùbá generally, wọ́n fẹ́ máa sọ gẹ́gẹ́ bí Yorùbá generally, ìwọ Aláàfin tó bá fi lè declare pé ń kálukú wọn máa ṣe tiẹ̀, ẹlẹ́bọ ṣẹbọ, mùsùlùmí ó ṣe mùsùlùmí, Christian ó ṣe Christian, àmọ́ ọba Aláàfin ni a jẹ́ pé gẹ́gẹ́ bí ìtàn o, ọmọ Oòduà gidi ni ọlọ́ọ̀tọ́ tó bàbá rẹ̀ Aláàfin, bàbá rẹ̀ tí í ṣe bàbá gbogbo wa, bàbá rẹ̀ kò lẹ́sìn kankan o. Gbogbo ẹbọ yìí, gbogbo mọ̀láka yìí tẹ́ ń ṣe, ọya tẹ́ ń ṣe, ọmọ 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 àwọn ẹ̀gbọ́n ọmọ kú wa kan ní o, ọmọ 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 náà jẹ́ fún bàbá rẹ̀ Aláàfin. Aláàfin bàbá wa Oòduà kọ̀bọ̀ Ṣàngó, kọ̀bọ̀ Ògúnláka ayé, kọ̀bọ̀ fá, kọ̀bọ̀ nǹkankan. Ìgbà tó dé fẹ̀, Ọ̀ọ̀ni ní ń ṣẹbọ, Ọ̀ọ̀ni ní ń ṣẹbọ, ó sì yẹn, ó wà pẹ̀lẹ́bọ rẹ̀, ó sì rí bàbá ti wá tọ́sẹ̀ wá kalẹ̀, kìí sóhun lọ́dá òsà kankan kalẹ̀ fún wa, àwa la yà sí bí òsàùn láwọn tó yà síbẹ̀. Aláàfin wọ́n fẹ́ sọ tí jódodo ọ̀rọ̀, ó kìí ṣe Ṣàngó, kìí ṣe Ṣàngó nìkan lọ́mọ kí ni o, Oòduà dúró gẹ́gẹ́ bí bàbá rẹ̀. Tó bá pẹ́ ààrẹ ní mùsùlùmí, àwọn mùsùlùmí tó respect ẹ pé olórí gbogbo sẹ́yìn pé ní ìsìláwọ̀ pé Olúwo lolórí àwọn mùsùlùmí, olórí àwọn mùsùlùmí kan ni. Olúwo náà gbọ́dọ̀ sọ pé òun lolórí àwọn Christian, òun lolórí àwọn ẹlẹ́bọ, no, olórí wa láwa mùsùlùmí lẹ̀ káàró jẹ. That is Islamic structure. So wà Aláàfin tó bá ní ìwọ gangan ipò bàbá rẹ lọ fẹ́ wà, àti pé mọ́sọ̀ọ̀sọ̀ kankan, ìwọ àwọn mùsùlùmí náà àárọ̀ gbà pé ìwọ lọ rólé bàbá rẹ ti sì bàbá fún gbogbo wa. Ọba sì ní bàbá rẹ, yes, ọba bàbá rẹ, yes. Bàbá mùsùlùmí ní olórí, torí pé olórí wa tó jẹ́ mùsùlùmí òun ní tó fi jólórí fún wa rí pé òun ni yóò máa bá wa sọpọ́ọ̀tì Kùránì àtàdísì tá ń tẹ̀lé. Bàbá rẹ Aláàfin òun ò lè tẹ̀lé Kùránì àtàdísì. Àbá ní kí Aláàfin náà máa jẹ́ olórí àwa kí ni o, mùsùlùmí àti Yorùbá yòókù, ṣùgbọ́n kò ní tẹ̀lé kìtàbù àti kíni o àti súnà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ̀yà olórí ẹ̀yà Yorùbá, á gba Aláàfin sí olórí ẹ̀yà Yorùbá, á sì máa fún ní àpọ́nlé rẹ̀. Kìí sọ ní wọ́n ní olórí àwọn ẹgbẹ́ rẹ̀, àwọn àràn yín àtẹlẹ́bọ tó bá gbà ọ̀gbọ́ tó lọ sí dáwà ẹbọ fún, tó sàlẹ̀ fún pé máa wá gba ẹbọ kó sì gbà mí ní ọ̀gá rẹ̀. Àwọn àmọ́ àwọn mọ́sálásí làwọn máa ń lọ àwọn ilé ọ̀dẹ ẹbọ. Olúwo ni ojú mọ́sálásí olórí wa, kìí sọ ni olórí àwa mùsùlùmí nílẹ̀ káàró òjíire. Olúwo ó jáde, ó sì tàkẹ́bọ. Ó jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run sọ pé làkúndé inú kó ẹ̀yẹ lẹ́bọ ẹ lọ mú ọba yín ọ̀ nínú wálíyàdé mùsùlùmí láwa, ọba tàwa ni ọba tó bá jáde pé mùsùlùmí lòun. Kìí ṣe pé mo jẹ́ ọmọ òwò rárá o, wàláhì láàrín. Tó bá ṣe wípé kò ta gbòòrà lẹ́yìn ká ti jáde, àbí jẹ́ òwò kó kan nínú oko òwò lọ́ba ká ti jáde pé mùsùlùmí lòun, ọba mi ni. Ó dàbí ìsìn náà, Olúwo lè jẹ́ orí ni gbogbo ọba pátápátá nílùúkélù tí ọba ti ṣẹbọ tó sì pera rẹ̀ ní ọba mùsùlùmí tó sì lóun ọ̀sí ẹbọ, àtẹ̀ríba fún. Tá bá ti délùú ẹ̀ tó bá fẹ́ á wà lábẹ́ rẹ̀ ni. Mo sọ pé àwọn ọ̀bẹ náà kẹjà sí pé ẹ ṣe jẹ́ mufti. Àwọn èèyàn ń sọ̀rọ̀, àwọn èèyàn ń sọ̀rọ̀, wọ́n ń tara gan. Ẹ má tara, ebi ọba tí ilé ebi mufti tí ilé kéwú yàn ni àbá àfa yàn, ebi kọmíṣánná, mínísítà tí kọmíṣánná yàn. Ẹ jẹ́ wọn máa bá tàn lọ, bọ́ bá dánú tàn, bọ́ bá ṣe gbọ́ nù tàn. Èmi ọba Olúwo lọ́yẹ̀, èmi ní mufti. Ọba Olúwo tó máa ń yan ìmáàmù, ìmáàmù àtàfà lè ké wá lọ yẹn nìkan ní mufti. Ṣé yàtọ̀ sí láàrin àwọn méjèèjì? Nílẹ̀ ìdánù gan ní fèdè gangan yàtọ̀ tó wà ń bẹ̀ àdẹ̀jàṣe nítorí tàbí encourage ara ẹ̀ tá a fi gba mufti, afẹ́ discourage ọba tó yẹ pé ó strange, irú ọba bẹ́ẹ̀ sí kí ni ó yàtọ̀ káàfẹ́ kọ́ àgbá nígbà pé àwa náà fẹ́ kí nǹkan tó yóò dìde ó dìde ní sáàyàn ọba míì ni ìdílé tí jọba nínú àwọn ọba tí wọ́n máa jẹ naturally nílẹ̀ káàró òjìrè. Ìkan sì yarí ń bẹ̀ láti bí 400 ọdún, ó dẹ̀ kọ́ mọ́sálásí, ó dẹ̀ kéwú, ó dẹ̀ lọ jẹ lìmọ́mù. Amirul Mu'minin nínú gbogbo mùsùlùmí tí ẹ̀mí ẹ bá da tó mọ tó ń ṣe, tí làákàyè rẹ bá pé, tí ọ̀sẹ̀ gan bẹ̀, ibikíbi tó bá rí kò ti dìde. Ebi Sókótó ni Usman bùnú Fódíò wà tí gbogbo ilẹ̀ Haúsá ti wà lábẹ́ rẹ̀, tí wọ́n sì ń gbà fòdì sí ní ìgbà fọ́ àjọpín ní ọ̀rọ̀ mọ̀nàfìkì ni tàbí aláìgbàgbọ́yé. Gbogbo wa lẹ́ẹ̀ká gbà fún Olúwo, kí n sọ pé tó wáyà mufti kó tó yàn mufti láti dúró tì, kó dàgbà tó yàn mufti àtúnláàfẹ́ àfa àwa ló ní àgbà láfi gbà pé tó bá yẹn lòmíì tí ọba wa ṣe tó yẹ kó ṣe, ẹ gbọ́dọ̀ bẹ́ẹ̀ nígbà náà dandan lọ gbà.
A sì gbọ́ sáfà wa lẹ́nu. Fẹ̀gàn rẹ lẹ̀, báàbá fẹ̀gàn lẹ̀, ó ní ọ̀gbà ìta àṣẹ ṣé káwa àgbà tiẹ̀ ni. Ó dúró níbi tí olóò dúró sí oní sọ́fì lọ́wọ́ ni ó fẹ́ pé tí wọ́n náà bá ti ṣe nǹkan tó bá ti fi lọ́wọ́ káwa náà má dà sí. Ìwọ tó sọ bẹ́ẹ̀ gbà pé kò sí ilé ayé tó èkú, ẹnìkan ò ní dìde support yẹ láéláé. Ìdáhùn náà máa sọ gbọ́dọ̀ tí wọ́n náà sọ ni wọ́n àfi lọ̀ wá. Kí ló tán fi jẹ́ tí wọ́n fi sọ fún wa? Ṣé ìlú yìí ọjẹ́ márùn kú ẹ̀sẹ̀ bẹ́ẹ̀ tí ìbá ti pé ìtàn máa ń ṣe èèyàn, ìlú tó fọ́nká tó dàrú. Àfáà yín mélòó ló bá dáwà débi tí Usman bùnú fòdì òbàdé? Usman ṣe dáwà, ó pèpè, ó sì gbé ìjọba Islam dìde. Àfáà kankan nílẹ̀ káàró òjèrè láti 600 ọdún kí ọba Olúwo tó máa jọba, bí 700 ọdún ni wọ́n ti gbúrò pé mùsùlùmí ti wà nílẹ̀ káàró òjèrè. Wọn kàn nílùú kan specific, wọn ní masalasi kan specific. Kódà wọn bá láyè ibì kan tẹ́tẹ́ kírun. Ìtọ́ gbajúmọ̀ jù pé ọba gba Islam, ó sì kọ́ masalasi number one rẹ̀ tí ó sì number kò sí kàkà ṣáájú ẹ̀, òun náà ní tó ṣẹlẹ̀ ní 16 kankan yẹn, iná ní Olúwo number one ọba o, ọba kan ṣáájú ẹ̀. Làgbà pé gbàtó ti wá dìde báwọn, kí ló dé tá a fàgbà kájọ kóra wájọ kájọ wà lójú kan náà? Tó bá ní wọn ò fi lọ, ah, ń wọ́n sì ti ṣẹlẹ̀, wọ́n lọ fi lọ wọn. Bá ní àbá da tó fẹ́ jọ lórí bí alórí ni wọ́n wá rí àwọn òjò lórí dábàá jọ lórí àní gbà fún ẹnìkan tí ó lóun kan dìde. Tí àwa tajà lùsùn náà sálàfí tá a máa fi tako èèyàn ọmọ ẹ̀ lára Olúwo, ṣùgbọ́n nǹkan yóò tó tí èèyàn fi máa tako olórí. Wọ́n níbi tá a bá rí mistake lára olórí, ká ṣe sùúrù ni. Ìní háìhá ìyàwó mi bojú, gbogbo ìyàwó mi tí Olúwo bá níyàwó tó kọ́kàn lo kàn bo ara rẹ̀ kò bójú, tí wọ́n àtọ́rí bojú tèmi sọ pé kìí ṣe lórí ni. Ibi tó ti yàtọ̀ sí wa kò tó nǹkan tẹ̀mí sọ pé kìí ṣe lórí. Kódà kò tó jẹ́ nǹkan mi tó tún le jù yìí lọ mọ́dá máa pé tó burú jù, ó sọ pé kò sí ti jẹ́bọ, ó sì jẹ́rìí pé la ilaha illallah Muhammadu Rasulullah, ó sì bá wa kírun ní ààfin Olúwo lónìí. Wọn gbọ́dọ̀ mu ọtí ààfin olórí bẹ́ẹ̀, wọn ò bí ọ̀dà kó mu ọtí. Tó bá sì dàsìkò oorun, gbogbo tẹ́ bá ṣe kẹ́ fílẹ̀ kẹ́ lọ kírun. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ o. Bá ṣe ń pàtàn ìyẹn lè hàn ní support.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.